Gloriosi.
Wa mo kí wa pé a kú ìsinmi òní. Òní jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ kẹrin nínú ìlànà ìsìn ìjọ Kátólíìkì. Àwọn ìkàwé wa tòní, ẹ̀kọ́ kìíní wa, ìwé Deuteronomy orí 18, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15, àṣàyàn orin Dáfídì, Sáàmù orí 94, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kejì, ìwé kìíní Pọ́ọ̀lù sí àwọn ará Kọ́ríńtì, bẹ̀rẹ̀ láti orí 7, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 32, àti ìhìnrere Máàkù orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 21. Lónìí, àwọn ìkàwé wa wọ̀nyí tọ́ka sí títóbi agbára Ọlọ́run. Lótìtọ́ àti ní òdodo, kò sí ohun tàbí ẹni tí a lè fi agbára Ọlọ́run wé. Nínú agbára ńlá rẹ̀ ni ó ń ṣàkóso ayé àti ọ̀run, tí ó ń pèsè fún ẹyẹ ojú ọ̀run àti ẹja inú ibú. Òun ni Ọlọ́run tí ó fi ọwọ́ agbára rẹ̀ hàn nígbà tí ó gbé Mósè dìde láàárín àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí wòlíì ńlá. Ẹ̀rí nǹkan nínú ìhìnrere wa tòní. Àwọn ẹ̀mí àìmọ́ pàápàá jẹ́rìí sí agbára Ọlọ́run yìí nínú Jésù Kristi, pé òun ni ẹni mímọ́ Ọlọ́run. Ìhìnrere Máàkù orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 24. Ẹ̀yin ará nínú Olúwa, ìpèníjà ni èyí jẹ́ fún wa, àwa tí Ọlọ́run ti pè, tí ó yàn, tí ó sọ dọmọ pẹ̀lú ẹ̀mí mímọ́, tí ó fi jẹ́ wípé Ọlọ́run a lè pè é ní bàbá wa. Ní ipò àti àyè tí a gbé wà, yálà nínú ẹbí wa gẹ́gẹ́ bí ọkọ àti aya, tàbí àwọn tí a yà sọ́tọ̀ nínú iṣẹ́ ìjẹ́ ìpè rere, àlùfáà àti ìfọkànsìn, pé kí a ṣiṣẹ́ wa láìbẹ̀rù pẹ̀lú ìwà mímọ́, ìfọkànsìn àti òdodo, tí yóò fi jẹ́ pé ìjọba Ọlọ́run yóò máa dàgbà sí i nínú wa, àti ní ọ̀nà tó jẹ́ pé yóò fi hàn agbára Ọlọ́run ní àwùjọ tí a gbé wà. Kí Ọlọ́run Olódùmarè kí ó bùkún fún wa, kí ó sọ agbára rẹ̀ dọ̀tun nínú ìgbésí ayé wa lónìí àti láéláé, ní orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àmín. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú ìsinmi òní.